Ẹ wo bàbá dáadáa tẹ́ ń wò yìí. Mi ò lè ka iye èèyàn tí wọ́n fẹnu ara wọn sọ báyìí pé wáàsí wọn lọ́lọ́run lò ní sábàbí dáadáa fáwọn táwọn fi mọ̀nà lónìí, including mi tí mò ń sọ̀rọ̀ yìí náà. Àìmọye gbogbo àwọn nǹkan tó jẹ́ pé a mọ̀ pé ọ̀dà tá a sì ń ṣe ń gbà náà, àti gbogbo àwọn eléyìí tá a mọ̀ pé ọ̀dà tó jẹ́ pé wáàsí wọn lọ́lọ́run lò ní sábàbí dáadáa tá a fi pa gbogbo àwọn wà yẹn tì, tá a fi wá ń bẹ lórí sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam lónìí. Ẹ wá wò ó, tó bá jẹ́ pé mimic àbí content làwọn èèyàn fi ń ṣe nígbà náà lọ́hùn táwa fi ń pàdé wọn, ó súnmọ́ ká má take wọn serious o. Ó súnmọ́ kó jẹ́ pé àwa náà máa wò wọ́n gẹ́gẹ́ bí comedian báwọn kan ṣe ń wò wọ́n lónìí ni o. Eléyìí fa sábàbí tí fi máa ta wá lára any time tá a bá rẹ́ anybody tó mimic wọn. Now, yàtọ̀ sí yẹn, ẹ tún wá wò ó, most àwọn fídíò ìlélẹ̀ àwa tá à ń kọ́ tiẹ̀ jáde lélẹ̀, àbí mélòó nínú àwọn tí wọ́n mimic fídíò wọn ló lè sọ wípé òun ń jókòó tóun wo fídíò wọn látòkè délẹ̀ kóun tó mọ ibi tóun máa cut jáde láti lọ mimic ẹ̀? Ṣé bẹ́lẹ̀ táwa ń gbé jáde náà ni wọ́n mimic? Ó tó àsìkò kan tí Sheikh sọ wípé ẹ má gé fídíò àwọn mọ́, ohun tí táwa tó lọ gbàṣẹ látọ̀dọ̀ wọn wípé bó o ní àwa ń kọ́ kí wọ́n tó yáfíà wa. But ẹ̀yin kẹ́ wá jókòó sí kọ̀rọ̀ yàrá yín, ẹ máa retí wípé ká gé fídíò jáde. Àwọn ibì kan wà tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ó lè bá àwàdà dé, òdodo ọ̀rọ̀ ni wọ́n ń sọ. Ẹ̀yàn wàá gbé ẹ sọ di comedy, ẹ máa gbé rédíò káyé, ẹ máa mimic wọn, ẹ sì ń lérò yìí pé inú wa ó dùn sí yín. Àbẹ́ lérò yìí pé ó rọrùn ni ká jókòó ká download 2 hours program, ká wá gé díẹ̀ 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 wípé torí àǹfààní àwọn èèyàn tí wọn kì í láǹfààní àti wo fídíò full? Àwa sọ yìí pé tọ̀, anytime tẹ́ ẹ bá ti rí fídíò wọn tí wọ́n fi ń ṣe content bẹ́ẹ̀ yẹn, ẹ máa report àwọn content yẹn. Kì í ṣe page la ní kí wọ́n report, àwọn content wọn gangan ní kẹ́ report. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú tó ń fi gbèsè ayé ẹ̀ sí. Tó bá jẹ́ pé fídíò wọn wúlò fún wọ tí wọ́n sọ pé wọ́n ń promote ẹ̀, torí ní tọ́pọ̀lọpọ̀ ń claim nìyẹn, ẹ ṣe bí wọ́n ń promote ẹ̀ ni, ẹ lára pé èèyàn ń promote nǹkan ni. Tó bá wúlò fẹ́ tó ń promote ẹ̀ yẹn, kò ní máa ṣe rádaràda tó ń bá káyé yẹn. Yóò mọ̀ pé tó yẹ kó ń mójútó nínú gbèsè ayé òun tí wọ́n ń bá wọn sọ, ó wà reasonable kọjá gbogbo tó ń ṣe yẹn. Bí idnillahi ta'ala, anywhere tá a bá ti ń rí ibi tí wọ́n bá ti ń mimic wọn, a ṣe máa gbé wá nìyẹn. As from now, àtijọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà o. Àwọn wíta ìwì, àwọn kan sọ wípé ẹ kí la fẹ́ gbà náà downfall àwọn èèyàn. Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Kí ló kàn wá pẹ̀lú gbogbo yẹn? Sẹ́yìn lẹ́ ń kọ́ ti fídíò jáde ní. Tó o bá fẹ́ máa ṣe kí náà porúkọ ẹ̀, ẹ láwọn àfa àti yín náà, ẹ láwọn tẹ gbà láàfà. Kí ló dé tẹ́ ó jẹ́ pé ẹ máa kọ́ ti fídíò àwọn yẹn, tó fi wá jẹ́ pé fídíò àwọn tí wọ́n jẹ́ olùmẹ̀sìn tiwa lẹ́yìn mimic? Ẹ lọ sọ ara yín o, ẹ lọ sọ ara yín, kẹ́ ẹ sì jẹ́ kó rí yín ó pé.